Tafasan galiza likọli lanfadu min haulika fa'fu anhum wastaghfir lahum washawirhum fil amri fa iza azamta fatawakkali ala Allahi. Ẹ wọ́n lọ́wọ́.
فبما رحمة من الله لنت لهم.
Ọlọ́ni wà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, ẹ ó yẹ kàfá nẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run mi, àánú ni látọ̀dọ̀ èmi Ọlọ́run ni mo fi rọ ìwọ ànábì fún wa.
ولو كنت فظا غليظ القلب.
Galizal qalbi. Bọ́ba lè jẹ́ ntọ́kan rẹ̀ lé ni tó tọ́ jẹ́ nìkan tí ò ní sùúrù ni.
لانفضوا من حولك.
Àfàwà Musa al-Markazi lanfadu min hawlika.
Min hawlika.
Bí wà nẹ́bí bọ́ba lè jẹ́ ntọ́kan rẹ̀ ga tọ́kan rẹ̀ lé ni ha wọ́n túká mọ́ ọ lára.
فاعف عنهم.
Wà nẹ́bí gbogbo tá a bá ṣe fún ọ máa mójú.
واستغفر لهم.
Máa fẹ́rí jìn wọn.
وشاورهم في الأمر.
Má sì máa dá nǹkan ṣe wà nẹ́bí máa gbà mọ̀ràn ọgbọ́dọ̀ jókòó bó ní ká ti ṣe kínní yìí bó o ti tó náà máa gbà mọ̀ràn ni.
فإذا عزمت فتوكل على الله.
Bọ́ọ̀ bá tiẹ̀ wá pé nǹkan kan bẹ tó fẹ́ ṣe, nǹkan kan bẹ tó fẹ́ ṣe wà nẹ́bí tí wọn náà tún wá nǹkan kan, fatawakkal ala Allah, gbára lé mi Ọlọ́run.
إن
Ọlọ́run làgàkà gbára lé, Ọlọ́run làgàkà dúró tì, Ọlọ́run làgàkà gbójúlé.
الله.
Ọ̀rọ̀ fún rí bí ti ń rí yìí lónìí. Ọlọ́run ni láàfin wá gbọ́ bàjẹ́ nbìkan pé àkọ́dà wọ́n mú òun náà bá wọn ẹsẹ̀ sọ́ọ̀lẹ̀ ni. Àní mo dé ọ̀dàlà ọ̀dàlà níbi táwọn ọmọ wèrè ń sùn. Mọ́dàlà wọ́n ń pè tẹ́lẹ̀, àwọn ará mọ́dàlà ní mọ́dàlà tàwọn ní lọ́wọ́ ọ̀tún yìí. Ẹ rí ilé ẹ̀wọ̀n tẹ́ wá wò, ọ̀dàlà òun ní lọ́wọ́ òsì yìí. Ọ̀dàlà wọn wá ń pè prison yard ni. Mo wá débẹ̀, wọ́n wá kó àwọn kan bíi 200 sínú. La ilaha illallah Muhammadu Rasul. Ẹnìkan jókòó báyìí yọ yasẹ, èyí tó jókòó lọ́hùn òun náà wà nẹ́sẹ̀ síbi eléyọ̀ wà láà mo níbo làwọn eléyìí èékánná ti wá gùn sọ̀n èyí wá ń bi wọ́dà àwọn àfa mẹ́nu wọn ni irun ó ní bẹ́ẹ̀ ni oníṣẹ́ rí àfẹ́ eléyìí hùn àwọn bá a ti ń kun èèyàn lọ́wọ́ báyìí ni sẹ́ ń gbọ́rọ̀ àfa àwọn tó wá ń pè. Mo ní èyí tó wọṣọ wáìtì tó ti wá di fún dúdú mọ́ lọ́rùn yìí kan, à ọlọ́lẹ́yìn òun kéèsì tiẹ̀ lágbára. Ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ló gé, ó sì gé orí, ó gé ẹsẹ̀, ó gé ọrùn ọwọ́, ó yọ ọkàn ẹ̀ làwọn ká mọ́. Sẹ́yìn gbọ́ èèyàn ọ̀dọ́ àfa tẹ́ pé wàhálà Buhari pọ̀, mo rò pé rí yín dàrú. Àfa náà wọ́n sì ẹ̀ pè wọ́n ló kọ̀ mí nísìnyí, àfa náà lè ń pè wọ́n àtúndọ̀ ọ̀dàlà àfa wọn ń pè wọ́n, wọn ò pè wọ́n kírímìnà wọn làwọn àfa yìí. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, àfa là ń pè wọ́n. Alfa filimana 1,000 people ẹni àfa. Ẹ wo iye ẹgbẹ̀rún tẹ́ ẹ bàjẹ́ alifa, ẹ wo nǹkan, ẹ wo iye àwọn tẹ́ ń tẹ̀rẹ̀ sí la. Nítorí wàá dùn mí ní pé bẹ́ẹ̀ bá wá ṣe gbogbo ẹ̀ náà, ẹ lówó ju kálukú náà lọ, ẹ tún wá waste ẹni ẹlẹ́ni. Gbogbo nákàlí tá a fi lówó ń bẹ lọ́dọ̀ àwọn àfàànulẹ̀ ẹ wá yìí wọn mọ́, ẹ fẹ́ ní kíákíá, wọ́n sì ti ní àfọ̀ṣẹ, wọ́n sọ sẹ́nu ni. Alájà èyí tẹ kọ́kọ́ bá wà yìí ní ẹ fún wa 300,000. La ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́ rí náà, ẹ rí nǹkan kan, ìwọ náà sì mọ̀ pé o rí nǹkan kan, ọmọ pọ̀ ń ta ayé ni, àmọ́ ọ̀ta ayé ha ọ̀ pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì. Ẹ wo yẹn tẹ́ ti fi mo rí náà, ọmọ mi pa ìyá ẹ̀, ọ̀dọ̀ àwọn mo rí náà ló, ọ̀dọ̀ àwọn jálàbí òsùn ló ti lọ sàgbákò. Wọ́n ní àfikọ́ pa ìyá rẹ̀ ńlá wò yìí, bọ́ọ̀ bá pa ìyá ni ò lè jẹ́ yẹn o. Ah, ó ní wọ́n sọ bẹ́ẹ̀ náà. Ifo gan sheik tí n bá sùn mo máa rí mọ́mi lójú oorun. Yes, yes. Nítorí sí náà ni kó wá bó ṣe eliminate mọ́mi ẹ̀ ló tó rọ́nà lọ, ọmọ sì wọlé ọ̀pá yẹ. Ẹ̀yin mo rí náà yìí náà lẹ dá wàhálà alẹ́ ń bẹ̀. Ẹ bá yé aláyé jẹ́, ẹ gbẹrù lórí ẹlòmíì, ẹ sẹ ẹlòmíì dẹ́dun arinlẹ̀, ẹlòmíì ní breadwinner àánú family ẹ, ẹ bá tiẹ̀ jẹ́ lérí pé ẹ wọ ẹ rí náà sí wọn.
Àwa ń ṣe wáàsí ẹ̀ á ké ń gbà náà bẹ́ẹ̀ bá ń kó mọ ẹ̀ ní pè wá mọ́ ẹ̀ ní bímọ bèlè tẹ́tì ẹ̀gbẹ́ ẹ̀ ní pè wá ẹ̀ ní bí. Bẹ́ẹ̀ bá tún bímọ, bẹ́ẹ̀ bá tún bímọ, ní tẹ́ ń ṣe iná làwọn náà tún máa ṣe àbí ìbíkúbi níta ànábì ní wùfí kénu npẹ rabbi la tazar ala al-ardi minal kafirina dayyara innaka in tazarhum yudillu ibadaka wala yalidu illa fajiran kaffara.
ربي لا تذر على الأرض من الكافرين ديارا.
Ìtakùrẹ́ Ọlọ́run, àwa náà wá ń bẹ̀ ọ́, gbogbo àwọn ọ̀dọ́ àfa tí wọ́n ń ṣe 419 tí wọ́n ń lọ́nà lọ́wọ́ gbà, àwọn tí ń gérí, àwọn tí ń gẹ́sẹ̀, iye yòówù tẹ́ lè jẹ́, ibi yòówù tẹ́ lè wà, Ọlọ́run bá wa da yàrá wọn, bá wa pa wọn rẹ́.
ربي لا تذر على الأرض من الكافرين ديارا.
Torí pé wọ́n Ọlọ́run bọ̀ bá ṣe bẹ́ẹ̀.
يضلوا عبادك.
Wọ́n nu gbogbo àwọn tí ń bọ̀ lẹ́yìn, wọ́n nù wọ́n, wọ́n sọ wọ́n nù, wọ́n ṣe bọ́nà ni wọ́n ń rìn.
ولا يلدوا إلا فاجرا كفارا.
Wọn ò sì ní bí nǹkan kan, wèrè báyìí bíi tiwọn yìí náà wọ́n tún máa bí.
Olúwa o.
Wèrè gidi tí ọmọ jíwó náà wọ́n máa bí. Torí náà.
يا ابن آدم.
Mo pè wọ́n wà nẹ́bí Adama.
كما تدين تدان.
Ilé ń sẹ lára àgàkà yìí, bọ́ ọ bá ṣe jẹ gbèsè náà ló ṣe san.
وكما تعمل تجزى.
Àbáwá jẹ̀tí bẹ́ẹ̀ báyìí ṣe sẹ́ bẹ́ẹ̀ ni ó ṣe gbẹ̀san.
وكما تزرع تحصد.
Ntọ́ bá sì gbìn ńlọ́ọ̀ka ẹ̀yin Jannatu Naimi ntọ́ mọ ntọ́ àfa yín àgàkà gbìn lọ́lọ́run ká fún lónìí. Ẹ̀rí gbogbo yín lẹ níbi tẹ́ ẹ lọ, ẹ sì jókòó tì ẹ lọ. Ntọ́ gbìn ìní ń ká yìí.
يا مرتضى هذا جزاؤك.
Àgàkà ẹ̀san rẹ ni.
وقد سمعنا.
A sì ti gbọ́.
وأخبرنا.
Kọ́dà wọ́n ṣe làbárì fún wa.
أن سيكون من بعد محمد.
Àpé ń bọ̀ o lẹ́yìn ànábì.
من أمة محمد.
Inú àwọn àlèhùnmá ànábì, àwọn àjọ ànábì.
محبون.
Tá ànábì ọmọ fẹ́ wọn.
محبون بمحمد.
Wọ́n máa fẹ́ ànábì.
مشتاقون بمحمد.
Wọ́n máa jẹ̀rán ànábì.
ويشتاق إليهم الرسول.
Ànábì náà ó sì tún máa jẹ̀rán wọn.
ومن شدة حبه لنبيه.
Ẹ wá rí bí líle kankan kan ìran kankan mọ́ ìfẹ́ ànábì Muhammad táwọn tá a wí.
لا يبالون لو أنفقوا كل
أموالي.
La yubaluna kọ́dà wọn ò ní ẹ̀rí, wọn ò ní kọ̀ kí wọ́n ná gbogbo tí wọ́n ní kí wọ́n ná sójú ọ̀nà ànábì láwọn tá a wí.
لذلك قال الرسول.
Ìdí ẹ̀ lànàbì fi wá sọ báyìí.
وددت أني لقيت إخواني.
Ah, ìwù èmi ànábì, ànábì wa ń sọ̀rọ̀ pé ìwù mi kí n pàdé àwọn ọmọ ìyá mi.
فقال أصحاب النبي.
Àwọn sàábì ànábì Muhammad wa ń bi ànábì léèrè.
أوليس نحن إخوانك؟
Wọ́n ní ìwà ànábì, àwa sàábì ṣé àwọn ìwà sọmọ ìyá rẹ ni?
قال أنتم أصحابي.
Ah, ànábì ní rárá, antum asahabi, sàábì mi ni.
ولكن إخواني.
Àmọ́ àwọn ọmọ ìyá mi tí wù mí kí n pàdé wọn yìí.
الذين آمنوا بي ولم يروني.
Ẹ̀rí alladina amanu bi walam yarawni. Ànábì láwọn ọmọ ìyá mi tí wọ́n wù mí kí n pàdé ni, òun làwọn tó yẹ pé wọ́n gbà mí gbọ́ èmi ànábì, walam yarawni, wọn ò sì rí mi, àwa nu fa.
قال ابن عباس.
Yàyà Sokoto àárí ànábì fa. Ẹ ò bá ti jókòó bàbá pàpàdà, ẹ ò bá jókòó látàárọ̀ nítorí ta ànábì Muhammad. Ẹ̀yin tẹ̀ ń náwó ẹ̀ ń ná nítorí ta ànábì ẹ̀ sì rí. Bẹ́ẹ̀.
Nìkan bá wọ̀ yín lè wá ní ẹ̀dá kun ẹ̀ ṣàánú mi torí anabi Muhammad wàláhì yọ̀pá wo ni. Torí nǹkan kan bá torí anabi, torí ìfẹ́ anabi tí ń bẹ lára wa ni a sì rí anabi làwà lọ́mọ ìyá wọn.
Qala Ibn Abbas.
Àfàgbà Ibn Abbas òun ló wá wí báyìí.
Anna Jibrila.
Pé da ẹ̀rí Jìbìrìlù.
Jaa ila nabi yawma.
Ọlọ́dọ̀ anabi ó dé wá bá anabi jọ kan.
Faqala ya Muhammadu.
Ah, wọ́n dàkọ̀ Muhammad àti ní Yorùbá ní Muhammad. Jìbìrìlù lọ́dọ̀ ẹ̀dẹ́ ó ní wà ní Muhammad.
Inna rabbaka yuqri'uka salamu.
Ọlọ́run ọba rẹ̀ ó ní máa kí ọ ní kí àlàáfíà.
Wa huwa yaqulu.
Ọlọ́run náà wá ń sọ báyìí.
Mali araka magmuman hasina.
Ayi wa nabi mali araka magmuman wa hazinan. Èéṣe tí ma èéṣe tí ń rí ọ bí tí ń rí ọ yìí, ó ń dérí kodò, ó sì ń banújẹ́ wà nàbí èéṣe.
Wa huwa a'lamu bihi.
Ọlọ́run sì ti mà, Ọlọ́run tó wá ń bí.
Faqala nabiyyu ya Jibrilu.
Ah, anabi wa ni ìwọ Jìbìrìlù.
Qad tala tafkiri.
Anabi ló ti pẹ́ tí ń ronú.
Fi amri ummati yawmal
qiyamati.
Ah, àsọlọ́run bàbá kẹ́ Muhammad.
Àtàwọn aráalé Ànábì Muhammad.
Anabi ní kọ́ni tọ́lá tafkiri ìwọ Jìbìrìlù ó ti pẹ́ tí ń ronú nípa ó ti pẹ́ tí ń ronú nípa kíni rí nípa àwọn àlèhùnmọ̀ mi bóun ó ṣe wà níjọ́ àlìkìyàmọ̀ báyìí.
Qala ya Muhammadu.
Ìwọ tó bá ti kírun ọ̀rọ̀ ayé wa. Ìwọ tí irun ọba mọ́la ọ̀rọ̀ ayé wa rárá. Ìwọ tí kí wákàtí márààrún ó sì nú ayé òkú ni ọ́. Ní tí wọ́n kọ béèrè bàbá ti kú gbìrì, ní tí wọ́n kọ béèrè lọ́wọ́ wa, ilé òsì wo lọ́kọ́ jẹ́ àrùn kí lọ́kọ́ lọ́n pẹ̀lú yìí? Ilé rédè èdè wo lọ́kọ́ sọ́nà gbàgbà tó nígbà náà ya pọ̀ tó mọ́ lọ́kọ́ sí ní ilé òsì wo kí lọ́kọ́ lọ́n pẹ̀lú yìí? Ó tún sàgbákò lára léwu tó ló tún sírò bí o ti rówó. Èyí ò ní ọjọ́ ń tọrọ owó lọ́wọ́ ẹnìkan yìí ń ṣe wàhálà ní bọ́lá bá ti di méjì àlèkà òkè ń bọ́lọ́ tí ó ti kọ́ ìdó Ọlọ́run ìwọ náà bẹ́ẹ̀ wá sí ẹ bá pè mí tí ń gbowó náà ní sẹ́ ń dájọ́ ní ìrà búlọ́ọ̀kù ńkọ́ nǹkan mi ìwọ náà sì mọ̀. N ò ṣe jẹ̀bi, n ò lu jìbìtì fẹ́ nìkan, n ò sì wo ṣẹ́ ẹ̀rọ kan Ọlọ́run n ò bá wọn pa púpọ̀ mọ́ ń wá rárá ìwọ Ọlọ́run náà sì mọ̀. Kò sí ní tó kù, èmi náà mọ̀, èmi Ọlọ́run máa wà lìjẹ́ náà ń lọ tèmi nu omi ọjà ìyá láyà yà nù yín.
Qala ya Muhammadu.
Ha, Jibril wari wa ne Muhammad.
Fi amri ahli al-kufri.
Fi amúri alẹ́ lùkúfúrì ńgbà tó lóun ronú pa àwọn ọmọ ìyá rẹ̀ yìí tó ní wọn ò sì rí ọ, wọ́n sì gbà ọ́ gbọ́ yìí, ṣé ìrònú tó wọn ronú ìwà nàbì ṣé nípa ọ̀rọ̀ àwọn kèfèrí tí wọ́n gbà ọ́ gbọ́ ni?
An fi ahli al-islam.
Àbọ̀ ronú pa àwọn tó gba Ọlọ́run gbọ́ tí wọ́n ju pájú sẹ́lẹ̀ fọlọ́run, èwo ló ń ronú nípa rẹ̀ nù wọn rí?
Faqala ya Jibrilu la.
Ah, anabi ni wọ Jibrilu, ah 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 ah.
Bal fi amri ahli la ilaha illa Allah.
Anabi láwọn tí ń ronú pa àwọn ló wí kan yìí ni àwọn alula ilaha illallah. Ẹ̀rí pé báwọn kan bá ṣe la ilaha illallah o, wàláhì tẹ́ bá fa abẹ́rẹ́ bọ̀ wọn la yọ pẹ̀kun tó mọ̀. Wàláhì tàlá ìsúnmọ̀bìlá àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bá fa abẹ́rẹ́ bọ̀ la báyìí yọ pẹ̀kun tó mọ̀ pé kankan wọ̀ wọn la. Wọ́n ṣe la ilaha illallah kì í ṣe nǹkan tẹ́ á lọ káwọn ọmọ táwọn ní wọ́tàmílọ̀ bàkàbàkà báyìí jọ òun náà wàá dúró láàrin wọn, la ilaha illallah, la ilaha illallah. Wọ́n á fọwọ́ gbé gbogbo ọmọ ọlọ́mú, ó lò sí sẹ́wù wèrè sẹ́wù mùrídá òun náà sáyà bàkà wá jókòó ti sẹ́wù èmi wà lẹ́gẹ̀ẹ́ sẹ́wù wa la ilaha illallah bẹ́ẹ̀ ní sọ pìkì la ilaha ọlọ́run ọ̀gbá ti yín náà.
Fàákàdà Jibrilu biyadi nabiyyi.
Ẹlẹ́gbọ̀n tí máa bẹ yà yẹn ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ tún wí ẹlẹ́ẹ̀kejì gójú yín lọ.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá wí ẹlẹ́ẹ̀kẹta kan sára sàlẹ̀ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Fàákàdà Jibrilu
Bá mú ọwọ́ ànábì báyìí ọgbà mú.
Àtà àkọ̀mọ̀hù alámakbarati bani Salma.
Títí ọwọ́ mú ànábì débi sàárè Bani Salima.
Fọbọ́rọ̀ bẹ̀bí jana ilẹ̀ àìmánì alákọ̀bùrì máyìí.
Ẹ̀rí gan wọ́n ń débẹ̀ dé Jibril wa mú ìyẹ́ rẹ̀ ọ̀tún ọwọ́ àná ọwọ́ àyè na sàárè òkú kan.
Fàkọ́lá.
Jibril wa sọ báyìí.
Kún bí idhnillahi, kún bí idhnillahi.
Jibril ní kum bí idhnillahi, ìwọ òkú tó ń bẹ nù sàárè yìí ǹdẹ́lẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Faqama rajulun mubyaddu liwajhihi.
Ọkùnrin kan sì dìde nù sàárè ọ̀hún, ojú rẹ̀ funfun.
Wa huwa yaqulu.
Ọkùnrin ni wọ́n ń sọ̀rọ̀, anabi sì ń wò.
La ilaha illallah
Muhammadu Rasulullah.
Gbogbo ẹni bá ní ẹni la ilaha illallah.
La ilaha illallah.
Muhammadun Rasulullah.
Muhammadu Rasulullah.
Ń gbọ́.
Faqala lahu Jibrilu.
Jibrilu wa sọ báyìí fún anabi Muhammad.
Udi fa udi fa'ada kama kana.
Ẹ jama yẹn ní naam. Jibrilu wa sọ fún òkú tó ní kò ń dé ni sẹ́ni pé ńgbà tó ní kò kú ni ó dìde, òkú rẹ̀ tán wọ́n wọ̀ yakulu, òkú wa sọ pé la ilaha illallah Muhammadun Rasulullah. Jibrilu wa ní udi padà síbi tó wà.
Fa'ada kama kana.
Òkú ní sì wọnú sàárè padà lóòótọ́, ó sì tún wà bó ti wà.
Thumma daraba bijanahi al-aysari.
Ẹ mọ tó fẹ́ fa ọ̀rọ̀ yìí nísìnyí, anabi ń béèrè pé bóòlù Ọlọ́run ó ti ṣe àwọn ìjọ òun jọ àlùkìyámà bàbá yìí. Jibrilu wa fẹ́ fún anabi ní example. Wọ́n wá tún débi sàárè kejì.
Faqala qum bi'idhnillahi.
Jibrilu tún na ìyẹ́ rẹ̀ apóòsì, ó tún fi na sàárè ẹlẹ́ẹ̀kejì. Jibrilu wa ní kóm bí isnillahi, ìwọ òkú tó tún bẹnu sàárè yìí náà, ìwọ náà ń de pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Fakharaja rajulun muswaddu liwajhihi.
Lọkùnrin kan bá tún jáde nínú sàárè nìyẹn, muswaddu liwajhi, ojú tiẹ̀ dúdú kọ́p, àwọn tí máa ń mu làkàṣẹ́ àwọn ni.
Wa huwa.
Àwọn tí máa ń mu tíhun ni, àwọn tí máa ń mu ògógóró, àwọn tí máa ń já sẹ kílógbé sẹ́nsì, àwọn tí máa ń já sẹ́nsì, kíní kan tún bẹ bí rọ́bà báyìí, àwọn tí máa ń já mu bẹ́ẹ̀ bá ṣe ọ̀kadà gúnjọ́ mi, kíní ìdí bẹ́ẹ̀ nù ọ̀rá àwọn làwọn máa ń mu ní tó fi tètè fura tí ń bá ń lọ ó lè jẹ́ màá ṣe báyìí, kéèyàn tètè pé dúró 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 dúró, wọn lọ mọ́, ó ti mu kíní hùn. Ọkùnrin tó dìde nu sàárè yìí, àwọn tí máa ń mu kíní hùn ni. Naam.
Wa huwa yaqulu wa hasratahu.
Ah, ẹ jama ẹ ṣeun. Ẹlẹ́ẹ̀kejì tí Jìbìrìlù wá jí, òun wá ní wá sírata ù òfò òun o.
Wandamatahu.
Ah, òun mọ̀ sábàmà.
Wasu'atahu.
Ah, àwọn tí aburú tóun ti sẹ́nu ayé, òkú kejì ni o.
Faqala lahu Jibrilu udi fa'ada kama kana.
Jìbìrìlù ní sọ ti jí náà, mo sì ti gbọ́n tó wí, padà sínú sàárè rẹ̀. Òun náà sì padà kàmàkànà, ó tún wá wà bó ti wà láti jọ wọn ti sin.
Thumma qala Jibrilu.
Jìbìrìlù wa ń sọ̀rọ̀ báyìí pé.
Hakadha yub'athuna yawmal qiyamati ala ma tu alayhi.
Abáwúta Ọlọ́run wá fi hàn nábì pé ẹ má dààmú, ìdájọ́ ọjọ́ àlìkìyámọ̀ ọ̀kọ̀ọ̀pọ̀ bọ́lọ́hún ní tí mo fi hàn ọ́n, bọ́lọ́hún ó ti ṣe ń jọ́ àlìkìyámọ̀ náà nù, kálukú ó gbẹ̀san pẹ̀lú tó bá kú lé lérí. Bá ọba kú lé aṣẹ́wó tiẹ̀ bá ọ, ó ṣe àgbákò lé aṣẹ́wó. Kọ́dà obìnrin tó ti lọ́kọ tó ń yàn lálẹ́ ni ó ṣe àgbákò. Èèyàn ti lọ́kọ ọ̀wá ń yàn lálẹ́, ọkọ ń ṣe, ìwọ náà ń ṣe, ẹ wá ń da ọmọ pọ̀, àwọn ti wà tipẹ́ ni. Kọ́dà Bàṣírò tí ì rí táwọn ti ń fẹ́ra wọn. Bí ẹ bá èmi bí ẹ bá ṣe kádàrá Ọlọ́run kò lè bọ́ sí Bàṣírò lọ́wọ́, tá ní kádàrá òfò ọ wá tiẹ̀ ni ẹ wá ń sàbà ẹ rí tọmọkọ́mọ kúnnú lé ni, ẹ wọnú lé àwọn àfa, àwọn ọmọdé rèé sì wà kúnbẹ̀ láyé lónìí. Kí ló fà á? Àwọn obìnrin wọn dàrú, wọn lé ọmọ mi mọ́ lọ lé kéwú. Ẹ máa fura, ọmọ tí ẹ bá ṣe tèèyàn lọ́wọ́ tètè máa fi hàn yàn.
Gbogbo àwọn ọmọ tí lọ lé kí wọ́n wá bóun kọ́nà tí ń ṣe yím yím. Ah, bàbá tó ń wá ní à Túndé ọ̀lọ́lẹ́gẹ́ wù ni mi wà mọ́tò ni yím yím. Bàbá tó ń wá gbà lórí kò ní dábẹ́ tọ́nà mi. Ẹ wo dáadáa, kì í sọmọ yín, wàláyì kì í sọmọ yín nulẹ̀ wọn, wọ́n ń rún mọ́ yín lọ́wọ́ ni. Inú ayé nísìnyí àṣà ń kó mọ́ lọ ni, à ń kó mọ́ lọ ni, ó di jọ́ àlìkìyàmà ká tó dọ́mọ wa mà. Àṣà ń kó mọ́ lọ ni, ẹlòmíì bí 13, obìnrin mi òun bíi fa wọn gbé 15, Ọlọ́run bàdìjà ah ẹlẹ́dẹ̀ làdìjà 15 ló bí, ọ̀kan náà ló kú nu wọn, 14 yòókù ń bẹ, èyí ìyáálé sì ni òun bí 6, ẹ máa gbọ́n kan ẹ tà ni. Ẹ wo àwọn òyìnbó, ẹ wo Bill Gates àbí kí náà ń pè tó lówó jù láyé lónìí ní gbogbo ayé, ọmọ méjì péré ló bí. Ọmọ ẹwu téèyàn ní ariwo báwọn ọmọ méjì péré. Ẹnìkan wà ní nǹkan kan ọ̀kadà ní gbọ̀nba ìsọlímẹ́ǹtì àbí kí náà ń pè wà á bí makalẹ̀, Ọlọ́run ní ń bò mí sì máa bí ni. Bẹ́ẹ̀ náà ni olè ọwọ́ àánú àwọn ọmọ rẹ. Ẹ dákun ẹ̀yin olè tẹ́ bá bẹ ládùúgbò yìí, Ọlọ́run jọ dáa fún yín. Mo fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni. Tọ́ọ̀gì ọwọ́ àánú ẹ̀, ẹ̀yin tọ́ọ̀gì àdúgbò Ọlọ́run jọ dáa fún yín. Mo fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni. Yóò tún bí ìtí ọmọ ṣẹgbẹ́ ẹgbẹ́ mọ́jì ó bàjẹ́, yóò bí yíwọn náà. Èyí tí ọmọ tútáyà láì yọrí mù rárá yóò bí yíwọn náà. Èyí tí ọmọ yọ wíńdò àti bọ́gláàrì tara lé òní jí yóò bí yíwọn náà. Ọmọ agbébọn rìn yóò wà nínú àwọn ọmọ ẹ̀ ńgbọ̀ bá bíbí 15 òsì ní tẹ́ tọ́ wọn. Obìnrin wa gbó bẹ́ẹ̀ yọ̀kan náà lọ́ba fẹ́ fẹ́ yọ̀kan yẹn, ẹ rọra bí ntẹ́ bá bí máa mẹ̀ntẹ́nì ẹ̀yọ̀kan ni yóò sì máa fáyín lójú rẹ̀, yóò sì máa yáàyì tẹ́ fi darúgbó ẹ̀ máa yáàyì ni. Ẹ wà àwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n lora wọn gbó. Aláàjì ń darí mọ́sálásí bọ̀ nù, àná ń bọ̀ wọn o, kò ì sẹ́yìn lẹ́nu mọ́. Wọ́n wá bá àwọn àyà ìyá ń bẹ, àwọn ń yá ná ẹ̀gbọ́n lora wọn dé, wọ́n tún àfọwọ́ ta àmẹ̀kẹ́ ṣe ṣe ṣá ẹ̀rí nǹkan ẹ̀bí wọ́n lora wọn dé. Wọ́n lo ìfẹ́ mọ́ ìwọ̀dọ̀ wọ́n dọ́dọ̀ Ọlọ́run ni. Àwa tó ní kò sí fẹ́ kan, àti à ń fẹ́yàwó kiri. Bàbá wa fẹ́ tọ́ba ti sá ń bímọ méjì dé, wọ́n lé mi jáde. Òbí bímọ ẹyọ kan dé, wọ́n lé jáde. Ẹ wá sọ gbogbo àwọn obìnrin, ẹ wá sọ wọ́n di nǹkan kí nǹkan àwọn obìnrin wọ́n wá rí ilé ọkọ lọ́mọ wọn wá ń ṣe sìnà. Nígbà tẹ́yìn ọkùnrin tẹ̀ ń ṣe kà. Àyà kan bẹ tán máa ké. Bọ́bá sasọ ni ìbá ti gbó, ìtukùtù wọn tú lára àyà ni. Thank you, mẹ́tọ́ balàkùn mìíràn ní èrè yìí.
مثنى وثلاث ورباع.
Ẹ wá gbàgbé pé fàyín ní kíbítùm alátàdìlù fàwáyídà.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Àwọn ò ní kéré bẹ́ẹ̀. Fáńkì wọ́n tọ́ balàkùn mìíràn ní sáyì ẹ fẹ́ ní tẹ́ bá wù inú àwọn obìnrin. Ṣé ń bí ọ̀kadà kan ṣé wọ́n ti ní ọ̀fẹ́ tó bá fẹ́? Ṣé ń bí ìwọ́tọ̀ lọ bí bíríkìlà látàárọ̀ tí wọ́n ò mú ọ lọ? Wọn ò mú ọ lọ dẹ́kìnì, o tún padà wálé náà ni ọ̀wá ń ta lúdò. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀fẹ́ máa tọ́ balàkùn mìíràn ní sáyì? Wọ́n wà pé masina ẹ̀fẹ́ méjì.
مثنى وثلاث
Ẹ̀fẹ́ méjì. Ẹ̀fẹ́ mẹ́ta.
ورباع.
Ẹ̀fẹ́ mẹ́rin.
فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم.
Ẹlẹ́gbẹ̀ẹ́ kéde. Sálíkà àdínà àlá tàhúlù.
ذلك أدنى ألا تعولوا.
Àwọn àbá wa tí wọ́n ti lọ ẹni ó ní mẹ́rin nínú wọn, wọ́n tọ́jú wọn, wọ́n kẹ́ wọn, wọ́n gẹ̀ wọn, wọ́n sun wọn mọ́ bó ti yẹ kí wọ́n sùn. Ẹ̀rẹ́ yín ọdún àfa tòní ẹ̀ wá ń fi sìnà ẹ̀ fi ń ṣayé, ẹ̀ ń fi sìnà ẹ̀ fi ń ṣègbà, ẹ̀ ń fi sìnà ẹ̀ fi ń sakọ. Ọmọ ọdún mélòó ni ọ ẹ̀sẹ̀ parí ìdádi owó làwà ní kàmá ní bíi tè kẹ́sìn wọ́n ké láéláé lọ́gbà sáádà.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Kálukú jẹrẹ sí tán wọ́n túká. Kéwu àdàgbà kò fún wọ́n gbé màkàmàdé kò lè tu. Ìwọ ló sì gba sàádà yìí wọ́n jẹrẹ sí i.
Ẹ̀yin àfa àfikọ́ lọ́wọ́ sàn ẹ̀yin àfa tẹ́ nílé kéwú, Ọlọ́run kó san yín lẹ́san olóore.
Amina.
Wọ́n wàá dá 10 10 naira yìí yọ. Abdulrahman Buhari lọ́kàn báyìí tó ìyá amúdá ti kàn wá bá láìla. Wọ́n ti jẹ ìrẹsì tó kúnnú kínní ibi mẹ́rin, wọ́n àmú náírà 5 wọ́n ti mú dání. Tọ́ Ọlọ́run kó jẹ́ tiwa náà rí bí tiẹ̀ o. Àwọn tó wàá mọ owó máa pé wọ́n pa owó mẹ́rin lónìí ní kínní èrè náírà 5 àti 10 10 naira pupapupa ni. Ẹ pé ńgbà wọ́n change owó Ìlọrin ní ìwọ̀n darí 10 10 naira ń wá ni. Àbíkọ́ lọ́wọ́ bá àkókò ní kókó gidi wa bó la wá ń lọ ńbẹ. Torí náà àbá kàkà ọlọ́wọ́ wọlé àfa mi.
Rahimahullah.
Jòkólẹ̀ ọlọ́wọ́ wọlé àìsírò àfa mi.
Rahimahullah.
Àmín.
Ńgbà wá ń sẹ́rù tiwa ẹ̀ ń jẹ́ máa gàgà ayé ò rí báyìí. Gbogbo bí yóò tá a bá lọ pẹ̀lú àwọn alájí àgbà sáadé náà à ń lọ tiwa nù. Wọ́n tún máa sọ fún wa pé tọ̀ lọ́la à ń lọ Kaduna, ẹ dágbére fún wọn lé. À sì ń lọ náà nù. Gbogbo ilẹ̀ Haúsá mọ múmúrí yìí káàkiri. Gbogbo ilẹ̀ àti ẹ̀dẹ́lu kan. La ilaha illallah. Wàlá àbá àmúrí ọlọ́wọ́ sóore rẹ̀ fún ọ.
Amina.
Adélu kan àríbìtà sùn. Ilẹ̀ Haúsá ni òtútù. Mọ́lọ́ mọ́ ń dá sí bá ń gbé owó kí n fi rọrí. Bórí torí àwọn mọ̀mọ́ là yìí wọ́n mọ̀ wò ń gbà wọ́n pélé alẹ́ rí lóru tá à ń gba owó. Wọ́n pè á àkóyékúrí ságbe wá kémi òfin rọrí. Èyí tó bá jí èmi ó ti ṣe àgbákò. Wọ́n lè jí ìwọ tí wọ́n gbowó àmọ́ bá ń gbowó. Ẹ̀yìn ní dákọ̀ ìlú náà yánrin ní gbogbo ìlú náà. Àwọn Yorùbá tí wọ́n ń gbé bẹ̀ náà bẹ́ẹ̀ sẹ́ ẹ̀wọ́n ni wọ́n gbé wa lọ. Àwa wọn la ilaha illallah Muhammad. Agaga ọlọ́wọ́ wọlé àyà àti bàbá tó tara wọn jáde. Oore rẹ̀ ikú ọlọ́wọ́ wọlé àpò orí nù mí àmọ́ nù mí dùn bẹ́tẹ̀ ọlọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀ fún.
Amina. Àmín.
Omi bàbá lọ yìí ní fún ní kankan máa lọ. Jamiu gbawó Jamiu gbowó tiẹ̀ ni ọ̀làbọ̀ à ń lọ Adábàtà lọ́la ń lọ tiẹ̀ nu. Bẹ́ẹ̀ yẹn ṣe bẹ́ẹ̀ báwọn eléyìí nìyí. Ńlá àti ìṣe ni wọ́n ń jíwó yìí. Ìkẹ́ àtọ́là tó gbé.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ́là tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọ́lọ̀ bá budúra yìí mi oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé. Ọlọ́run àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Àmín.
Ọlọ́run àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ̀ bá budúra yìí mi oníwàásí àgbáyé àfá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o. Àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ́là tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọ́lọ̀ bá budúra yìí mi oníwàásí àgbáyé.